Tó ọ̀gá àdóhùn tó bá títí àtàṣà tó ọ̀gá àdóhùn tó bá títí. Gbogbo òpè tí yóò yé nílé àgbègbè àwọn òpè tó mọ nílé àgbègbè. Ẹ sọ pé kàn máa jí ẹjọ́ kàn máa ṣàgídí wípé ti jàkadì tó àjùrà gbogbo aláwọ̀ èdè ṣùgbọ́n oríjọ gbọ́nà àwọn tó ń gbádùn orin wa tó rìn wá ràn ẹ̀jẹ̀ nínú mẹ́ẹ̀mọ́ wọ́n gbá bẹ́ẹ̀ sí lórí wọ́n sì mọ̀ bá wọn wò. Àwọn tó ń gbádùn orin wa tó rìn wá ràn bí ẹ̀jẹ̀ nínú mẹ́ẹ̀mọ́ wọ́n gbá bẹ́ẹ̀ sí lórí wọ́n sì mọ̀ bá wọn jẹ́. Let's go. Orin mú Fàlàbí tún ti lóde pẹ̀lú orin. Olúọmọ òṣùpá mi sábà bẹ́ẹ̀ sí. Bàbá wọn Káládùkẹ́ bàbá Látìmù. Bàbá mi dá èmi lọ́gbà kékẹ́ bàbá máa bù. Ọmọ bá kúkú tí ó bá jí tí mo bá tún sùn. Orin ni tí n bá lánàá pé mo fẹ́ sọ̀rọ̀. Orin àbọ̀ kúkú ṣàdédé lórin máa ń sọ sí ọkàn. Igun tó sùn tó jí lówùrọ̀ tó wá bá. Ìgbà ìpa nínú ẹnu ẹ̀ tó wá sọ wípé bó ṣe dé bẹ́ẹ̀ kò yẹ ní bòjì. Ọlọ́run ló yẹ kúkú bí n ṣe ń kọrin ní ìdẹ̀ṣe pé ní Adékúnlé. Ọlọ́run ló yẹ kò yẹ ní bòjì. Rárá òye máa ní jágò yàwó ní ìyá tó lóde. Ẹ̀jẹ̀ ká dúpẹ́ fọlọ́run lókè ọba tó ṣe. Torí tìlú gbogbo nírọ̀rùn fún wa ní tiwa. Ẹni bá dúpẹ́ ó ti dájú jù àgbàlékún. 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 Mo ti gbórin dé, mo gbórin dé, mo ti gbórin dé, mú fún mi bá bẹ̀. Mo ti gbórin dé tí mo bá ti kọrin ní tèmi. Mo ní ká fi bọ́ sí ìkànnì bá. Àlùjọ èyí yàtọ̀ kẹ́ àbò. Àlùjọ èyí yàtọ̀ kẹ́ àbá mi jẹ́. Ẹ orin mi tí màá ní ìlú mi ṣúgà ni o. Ẹ̀yin ò tí ló tún fi ṣúgà. Ọmọba ìyẹn túmọ̀ sí bó ti gbórin àti ìlú mi. Onítọ̀hún yẹn kọ́ lábẹ́rẹ́ tó bá. Epilex ṣé tá a bùkà rẹ̀ wọ́n. Ọmọ jọ Ibo ọ̀gá mi rí kálẹ̀ alága tó jẹ́ sáyé ìlú kálẹ̀ ọba tójú àti wàyí sáyísá ẹ̀gbọ́n mi sáwá fẹ́ ìlú kálẹ̀ o. Alága Wàsíù ìlú kálẹ̀ o. Ọ̀gá Idris kún kálẹ̀ bá tọ́jú ìsá èèyàn ti pélé àdùbígè ẹ̀gbọ́n mi sáwá fẹ́ ìlú kálẹ̀ o. Gbogbo yín ẹ gbójú lọ́nà rẹ́kọ̀ọ́dù mi tuntun èyí tó ń bọ̀ ní Dísẹ́mbà Adékúnlé mi bá mẹ́ tó lọ́mọ Òṣùpá. Gbogbo mọ́rin mi tí wà ní ìlú mi ṣúgà nílò. Ẹni wọ́n sì tó tún fi ṣúgà. Ọmọọba ìyẹn túmọ̀ sí bó ti gbórin àti àtìlú mi. Onítọ̀hún ẹ̀kọ́ lábẹ́rẹ́ kó máa jó. Kó máa lọ báyìí. Ire owó wọlé mi, ire ọmọ wọlé mi. Ire owó wọlé mi o, ire ọmọ wọlé mi. Ìwọlé tán wọlé, ìwọlé tán wọlé. Ó ṣe alága sowó, ṣe má ṣe mi wù. Sàkébí lóto, àjímí lóto, kò jẹ́ mú sí báwù o. Ìwọlé tán wọlé, wọ́n ní ń bá wọn lóyìn, tí mo bá fún wọn lóyìn, mo bá tún fún wọn lóúnjẹ. Báyìí jẹ tán tán mú tán, báyìí jẹ tán tán mú tán, ó báyìí jẹ tán tán mú tán. Nọ́mbà làwọn ò ní lọ, ilé mi làwọn mọ̀ pé, ilé mi làwọn mọ̀ pé. Wípá wọn fẹ̀sùn fẹ̀sùn sórí ibùsùn mi, tí mo bá fún wọn láyè, èrè owó bá takò. Tí mo bá fún wọn láyè, èrè ọlá bá takò. Tí mo bá fún wọn láyè, gbogbo rẹ̀ bá takò. Takú sílé mi bá fẹ́ sọ nílé mi làwọn máa gbé. Wọ́n nílé mi làwọn máa gbé mú fún mi bá fẹ́ má jiyàn làbà ó dá. Ẹni mi ò jà wọ́n níyàn mo bá fún wọn láàyè o. Mo fún wọn láàyè nílé mi ìbànú pé ìrè takú sílé mi yóò sọ pé òní lọ́mọ. Lóye sọ pé ló lẹ́yìn tèmi, gbogbo ẹ̀yin tèmi, ẹ̀yin tèmi tẹ́fẹ̀ máa ṣe rescue everything ṣì máa ṣẹ̀gẹ̀ mẹ́jọ. Tábà ti gbọ́kàn lọ́lọ́run, tábà ti ní gbàgbọ́ lọ́hùn, mà ló lè ṣe. Tàdé tún ní gbàgbọ́ lọ́hùn, òní bọ́lẹ̀ o. Láti wá ṣàánú òṣèbọ̀ ọmọ èèyàn ló máa rán. Ẹnikẹ́ni tọ́lọ́ bá rán sí mi ò Alábí tó bá lọ níwájú mi tètè jẹ́ bá. Tó bá bọ̀ lẹ́yìn mi jẹ́ kó bá mi. Kiri ayé mi máa ṣe fún mi náà. Ẹ funfun mo gbére mi dòde ẹjọ́. Gbogbo èèyàn ni wọ́n fẹ́ sí wa. Wọ́n sì mọ̀ bá wa lólè rè lò lórí tí mo wá tó kọ́. Ó bá yá mo gbére mi dòde ẹjọ́. Ẹ̀bá jó gbogbo èèyàn ni wọ́n fẹ́ sí wa. Wọ́n sì mọ̀ bá wa lólè rè lò lórí tí mo wá yá. Kò sí bí adé òta òní kọrin abẹ́tì bó ṣe lẹ́yìn bójú pé òkun ni. Torí pé kò lè bá a lójijì ìjì àfoníṣẹ́ ni kò kí ṣeré bá kí ṣeré bá mo gbére ìdóde àdúgbò gbogbo èèyàn ni wọ́n fẹ́ ni wa. Wọ́n ti ràn àwa lóde lò lórí tí wọ́n tó wáyà. Àròkọ ẹ̀sìn ló lè rẹ́ sísá àgbàsàlẹ̀ lónìí kọ́. Omi máa ṣe ọkọ̀ ojú lọ́nà rẹ́kọ̀dù tuntun Dísẹ́mbà la kó jáde, ẹ máa múra sílẹ̀, ẹ máa múra sílẹ̀.
Ó láwọn ọ̀rọ̀ tó dáa ló ń sọ.
Ṣèdọ́tà ẹ máa múra sílẹ̀.
Èdè tó dáa.
Àríyá sọ́gbọ́n lẹ̀ máa múra sílẹ̀ o. Ìmúlò ní kọ́ńbó àgbàsàlẹ̀ lóyún ooo. Tó wá jẹ́ ti ká ẹ̀ lódò òmùwẹ̀ ni ẹ ké sí. Irun orí bá sì kún kò sí méjì níbẹ̀ abẹ́ni ẹ ké sí. Tó bá jẹ́ torin èyí tó dùn tó jẹ́ tí ń pèsè ẹ má bà lọ wò ná. Èmi ara mi mú fún mọ́ mi bá bẹ́ẹ̀ lélẹ́rẹ́ ọ̀rá wọn. Mo kọrin bọ́ba pẹ̀lú ìjọ ègbèkún bá jò àtọkùnrin àtobìnrin àtọmọdé àgbàlagbà lọ́sọ̀kùnrin wa dùn. Mo péré mi lóde ẹjọ́ gbogbo èèyàn ni wọ́n fẹ́ tiwa.
Ẹjọ́.
Wọ́n ti ràn bá wa lólè lò ó dùn torí kí ló wá tó kọ́ yọyọ. Ó kọ́ yọyọ mo péré mi lóde ẹjọ́.
Adékúnlé
Gbogbo èèyàn ni wọ́n fẹ́ tiwa. Wọ́n ti ràn bá wa lólè lò ó dùn torí kí ló wá tó kọ́ yọyọ.
Bàbá wọ́ọ̀sì ló pọ̀.
Àròkọ́ Dáúsọ̀lá máa ń darí ìlú kalẹ̀ wọn.
Bàbá wọ́ọ̀sì o.
Bàbá mi abúlé ìṣòwò. Alájì Bukala tó jẹ́ di ẹ̀kọ́lá Bukala bàbá mi.
Ó láwọn èdè tó dáa ló ń sọ.
Bàbá ọkọ̀ ojú lọ́nà rẹ̀ kọ́ọ̀dù mi tuntun. Ẹjọ́ sí Bukala bàbá mi. Ẹ tọ́jú jẹ̀lílì ọkọ̀ jẹ́lílá. Bàbá tó yin Bukala bàbá mi.
Bàbá wọ́ọ̀sì. Ó láwọn ọ̀rọ̀ tó dáa ló ń sọ.
Bàbá Sáyídì Bukala bàbá mi abúlé lówó. Àmú fún mi bàbá tó lọ́mọ òṣùpá. Kò sí ibi adé òta oníkọrin.
Fún bó ṣe lẹ́yìn bójú tó ogun ni. Torí pé kò lè bá a lójì ìjì àmọ́ oníṣẹ́ ni kò kí ṣeré bá. Eré bá mo gbére mi lóde ẹjọ́. Gbogbo èèyàn ni wọ́n fẹ́ sí wa. Wọ́n ti mọ̀ bá wa lóde eré lò ó. Ìjọrin tí lò wá tó bá yọ. Èmi tí mo ti ń bọ́ fámìlì.
Ègbé olómi ló pọ̀.
Èmi tí mo ti ń bọ́ fámìlì o. Kẹ́mi máa padà dáwó fún mi jẹun. Ká máa padà dáwó fún mi jẹun. Èmi tí mo ti ń bọ́ fámìlì. Èmi tí mo ti ń bọ́ fámìlì. Alábí. Èmi tí mo ti ń bọ́ fámìlì. Kẹ́mi máa padà dáwó fún mi jẹun. Kára máa padà dáwó fún mi jẹun. Èmi tí mo ti ń bọ́ fámìlì. Èmi tí ń bọ́ mọ́ bọ̀yà o. Ó pọ̀. Èmi tí ń bọ́ mọ́ bọ̀yà o. Ẹ̀gbọ́n wa mò ń ṣe fún. Àbúrò wa mò ń ṣe fún. Mo ń ṣe fún bàbá mi, mo tún ṣe fún màmá mi yẹn. Mo tún wá di breadwinner nínú ẹbí. Má fi ikú tó yàwọ̀ pa mí, sátìrà mọ́ nìkan wá. Èmi tí mo ti ń bọ́ fámìlì. Èmi tí mo ti ń bọ́ fámìlì. Sáàtì kẹ́mi máa padà dáwó fún mi jẹun. Ká máa padà dáwó fún mi jẹun. Èmi tí mo ti ń bọ́ fámìlì. Ẹgbẹ́ mi. Èmi tí mo ti ń bọ́ fámìlì. Èmi tí mo ti ń bọ́ fámìlì. Kẹ́mi máa padà alága sóbò. Kára máa padà arógunrẹ́dẹ́. Èmi tí mo ti ń bọ́ fámìlì. Màmá Alárìkẹ́ Yétúndé ìyàbọ̀ mi, aya ti ṣòbò yóò ṣe. Gbogbo Prestige Ladies Club ẹ ṣe. Látòrí olórí ẹgbẹ́ o, Mrs. Fọláṣadé Àṣàbí Ṣáde mo pè yóò ṣeun. Ẹ̀tọ́jà kọ̀wé ẹgbẹ́ Mrs. Àmọ́ tó ń jẹ́ báàlì kì í ṣoṣo. Igbákejì alágẹ̀gbẹ́ Mrs. Balógun kó ìkàlẹ̀ mo ṣeun. Màmá Bárakàtù ìyàwó Nurudini tó ń tẹrun. Màmá Ìbejì, Màmá Sílẹ̀ Ẹlẹ́ja, Màmá Dayọ̀, Màmá Rọ́kì Bàtù, bàtọ́jú Màmá Àbíbí. Àṣàdé ọlọ́gẹ̀dẹ̀, ìyàwó Wàkó tó jẹ́ wákìlì mo ṣe ẹ̀gbọ́n mi sábà bẹ̀rù Wàkó. Ọlá ṣeun. Bàtọ́jú Màmá Túndé, Màmá Sàmáàdì, tó bá tọ́jú Màmá Súlíyá, ìyàwó Ìbàdàn tó ń tẹ̀rùn, tó ń jẹ́ wá sí òun ṣeun. Ẹ tọ́jú aṣíwọ́ ẹgbẹ́, ẹ tọ́jú Màmá Asani, gbogbo Prestige Ladies Club, ẹgbẹ́ yìí ò ní bàjẹ́ lọ́la sátìrà mọ́níyà. Èmi tí mo ti ń bọ́ fámìlì, èmi tí mo ti ń bọ́ fámìlì, Kẹ́mi máa padà dáwó fún mi jẹun, kára máa padà dáwó fún mi jẹun. Èmi tí mo ti ń bọ́ fámìlì. Jálà jàlálù, jálà jàlálù, jálà jàlálù, má jẹ́ kó jò rọ̀ òjò mọ́rọ̀. Ó ṣe gbogbo Ọ̀yọ́, Ọ̀yọ́ West, àwọn tọ̀yọ́ lọ́lá, Ṣẹ́gun Ọ̀yọ́ lọ́lá, Alámùdá Yẹsùfù Ọ̀yọ́, Ìjìmán gbogbo Ọ̀yọ́, bámi tọ́jú Kọ́hìndé, àwọn tọ̀yọ́ connection ẹ ṣeun. Àlọ́ fáìn kò yí kalẹ̀ bàbá Rashida, tó bá ń tọ́jú àgbẹ̀dẹ ogun, Ọ̀yọ́ connection ẹ ṣeun. Ìṣọ̀lá tó jẹ́ bíbí, Ọ̀yọ́ connection ẹ ṣe. Èmi tí mo ti bọ́ fámìlì, èmi tí mo ti bọ́ fámìlì, Kẹ́mi máa padà dáwó fún mi jẹun, kára máa padà dáwó fún mi jẹun. Èmi tí mo ti bọ́ fámìlì, èmi tí mo ti bọ́ fámìlì. Òjò máa dánsì. Èmi tí mo ti bọ́ fámìlì. Yálà jàlá lù ú. Kẹ́mi máa padà dáwó fún mi jẹun, kára máa padà dáwó fún mi jẹun. Èmi tí mo ti bọ́ fámìlì.
Adékúnlé nínú òfin nínú ọ̀la lọ́mọ má dọ̀rọ̀ yẹn o. Ọmọọba ariwo kọ́ ẹbílẹ̀. Adékúnlé sínú prefect Alábí eléré ńlá. Ìyá sàbí ayàtọ̀jì tájù bí ni èèyàn tèmi. Adékúnlé sínú prefect Alábí eléré ńlá. Ẹbílẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́. Tó bá jẹ́ torin àti kọrin àti kọrin ìró abá àti ìkọrin ni àti kọrin. A fẹ́ pawó báyìí ní owó ló kù. Èmi mú fún Mr. Perfect Àlàbí ọmọ tó ń sọ. Ayédùn wá sí ìhù bàbá ọlọ́mọ tuntun lọ́jọ́ Wednesday. Àfa ìjà àfa nìyẹn kò dàbí àwa ọmọ kí wáyé àwọn àjẹkọ̀dì ọjọ́ mẹ́jọ ká tó sọmọ ló kọ́. Bàbá rọ́ọ̀dì àwọn ṣègùn àìsí ayédùn ọkọ̀ àǹtí àṣàkẹ́ bàbá rídíwá nílá. Ọ̀gá wa sẹ́wọ̀n sẹ́miu sẹ́miu sẹ́mi àìdọ̀gá wa. Thank you very much. Lóní sẹ́miu lótò olórí ẹni o, olótún jẹ́ sẹ́wọ̀n àìsó by business o, agent 721 direct from Golden Chance Company. Ọ̀rí tó bá jẹ́ lótò ní iléeṣẹ́ sẹ́wọ̀n àìsó kò sí ká sákélébò tó bá jẹ́ túnṣọ ó ló máa gbowó ọ̀rẹ́ foundation lẹ́sẹ̀kẹsẹ̀ lọ́dọ̀ àwọn sáké kò ṣe tí rí dàrẹ́ balùwà jẹ́ lọ́dọ̀ sáké lọ́dọ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ ló máa gbowó. Sọmọ pé náà olóbì ọ̀kẹ́rẹ́ jọ̀lẹ̀ ṣẹṣẹ́ máa tó wárí tó gidi ọ̀rọ̀ mọ́ sọ. Ajílótò ẹ̀gbọ́n mi sábà wẹ̀ tó ṣe gan. Mo ní tóbi sẹ̀mí olótò olóríire ni o olótún jẹ́ sẹ́máìtó by business name agent 721 direct from Golden Chance Company. Ẹ̀rín tó bá jẹ́ lóko nílé sẹ́sẹ́ máìtó kò sì ká lọ kábọ̀ àgbọ̀gbẹ́ ló ṣọ́jú tó bá jẹ́ túnṣọ lẹ́sẹ̀kẹsẹ̀ ló máa gbọ́pẹ́ foundation lẹ́sẹ̀kẹsẹ̀ ló máa gbowó kò ṣe sí rí dàrẹ́ bá ló bá jẹ́ ilé sẹ́sẹ́ máa lẹ́sẹ̀kẹsẹ̀ ló máa gbọ́pẹ́ tọmọ pé náà olóbi ọ̀pẹ jọlé sẹ́sẹ́ máa tó àríkọ́ gidi ọ̀rọ̀ wọn sọ.
Tètè kúrú bèbí kúrú bèbí.
Perfect. Ẹ jẹ́ kí n sáré jàyìn, ajá ń jà tán ìjà ní ìwà tó bá ní tètè wù. Káwọn ayé máa ìwà rẹ̀ máa pretend òye ẹ̀ dákun má lọ fi wà pa. Ẹ jẹ́ kí n sáré jàyìn, ajá ń jà tán ìjà ní ìwà tó bá ní tètè wù. Káwọn ayé máa ìwà rẹ̀ máa pretend òye ẹ̀ dákun má lọ fi wà pamọ́. Ẹ jẹ́ kí n sáré jàyìn, ajá ń já tán ìjà ní ìwà tó bá ní tètè wù. Káwọn ayé mọ ìwà rẹ̀ máa pretend ṣòye dákun má lọ fi ìwà pa. Ẹ jẹ́ kí n sáré jàyìn, ajá ń já tán ìjà ní ìwà tó bá ní tètè wù. Káwọn ayé mọ ìwà rẹ̀ máa pretend ṣòye dákun má lọ fi ìwà pamọ́. Tó bá ń ṣe jẹjẹjẹ táwọn ayé wà rògbò èèyàn ní ẹ́. Tó ti wá bínú gbọ̀ngàn tán débi tán ti sìn yẹn dé ibi tó ti lè dádúró ìgbà ńlá ẹsẹ̀ wà bí o ìwà tó ní yẹn kò padà. Ẹ jẹ́ kí n sáré jà yín, ajá ń jà tán ìjà ní ìwà tó bá ní tètè wù. Káwọn ayé mọ ìwà rẹ̀ máa pretend ṣòye dákun má lọ fi wà pamọ́. Ìpọ̀pọ̀ pẹ̀lú àdá tọ́lọ́mùbọ́kẹ́ngẹ́ nìjẹ́.
Ọlọ́wà lọ́lọ́ ìdájọ́ ó ti ṣèlú àkàtà.
Evidence. Wọ́n gan ẹ̀yọ́ wíń kálẹ̀ ẹ̀yọ́ ọlọ́kọ̀ òkú kalẹ̀ o. Àgà tó jẹ́ Yusuf òkú kalẹ̀ mọ́ bàbá rọ́jà.
Ọkọ̀ Rónkẹ́ ọmọ tí a Ọ̀yọ́ tó ń ṣe freedom ẹ̀ lónìí. Dúdú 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 anọ̀dàlájì ìbúsọ̀ mi ò ṣe dúdú.
Àná lòdì àdá ó ti ṣèlè àtàtà.
Dúdú ọ̀rẹ́ tí má gà. Tọ́jú bàbá Tóyìn Ọ̀yọ́lọ́lá Bùrọ̀ John ẹ̀dùn ìkálẹ̀ Ọládélé pẹ̀lú àbá. Ẹ ẹ̀yà tèmi sínú mi lè Àlàbí eléré ńlá. Ó bọ̀.
Ó lọ jù wọ́n lọ jù wọ́n lọ.
Ẹ Adékúnlé sínú mi lè Àlàbí ọmọ tó ń sọ. Bàbá mi jáde sọ̀lá bí kalẹ̀. Jáde sọ̀lá bí kalẹ̀ ní ẹ̀ bàbá mi dandan. Bókì bàbá mi Alájí ń káyà jẹ kọlá o abúlé ìṣòwò. Ọmọ mi lẹ̀ ọkà tó jẹ́ Sàràfà. Ògbárò ìbúrò òṣèlúkúlé ogun pọ̀ àwọn tójú gé sọ́yà ọ̀pá mi. Àwọn tèmi sí ọ̀nùfẹ́ dàdà bí olórí ọba.
Ó lọ ṣèlè àtàtà.
Ẹ ìgbà kọ́ pẹ̀lú àdá tó ń mọ gẹ́gẹ́ dìde. Bàbá ìgbà kọ́ pẹ̀lú àdá sóbò. Ẹ tọ́lọ̀ ń bó gẹ́gẹ́ dìde. Gbogbo aládé mọ́ wípé òkè òkè jẹ́yàn o. Kò dẹ̀ kí n jẹ bá mi sábà bẹ̀rẹ̀ tó òkè náà ní òkò gbogbo. Ẹ wo gbé ṣinṣin, arómìnira lé, ó ṣe mùsùlùmí, ó ṣe kàn balẹ̀, ẹ máa wo gbé ṣinṣin tó lọ bọ́ wọn lè rí. Kò sí tàbí ṣùgbọ́n mú fọlọ́rin bàbá ìgbàlẹ̀
Ọba gbogbo.
Ó ṣe kan bàbá mi jáwé sọ lánàá ṣẹ́mán. Bàbá mi sábà mẹ́jọ ṣe mọ́. Jáwé sọ̀lá mi bàbá náà náà. Jáwé sọ̀lá mi bàbá náà. Bàbá náà.
Ó lọ jẹ́ ìgbádùn ló máa gbọ́rọ̀ ẹ lọ́wọ́ ìkọjọ sípò.
Jáwé sọ̀lá bàtọ́ sí bábí mi bá mi abúlé sowó. Tó jẹ́ mú káìlà mi bàbá tẹ̀mí ara bí mú fọlọ́rin bàbá. Jáwé sọ̀lá mi bàbá náà. Jáwé sọ̀lá mi bàbá náà. Bàbá náà.
Ẹ lọ́wọ́ ìkọjọ.
Àríyá sọ́gbọ́n ọ̀lẹ́ ń tọ́jú ibà o. Àpèkẹ́. Ẹ wá lọ ẹ yọ gbọ́dọ̀ lọ́ta wẹ́rẹ́wẹ́rẹ́ wẹ́rẹ́wẹ́rẹ́ wẹ́rẹ́wẹ́rẹ́. Ìjọ́díjọ́ o, ó ní nǹkan tèmi o. Bàmí Alájì mú káìlà máa wọlé. Aláṣìírí mi, bàbá mi aláàánú mi, mú káìlà bàbá mi ní ẹ̀kọ́lá. Aláàánú mi, bàbá mi sábà fẹ́ ẹ̀kọ́. Dádì, bọ́jọ́ ńlọ́jọ́, ẹ bọ́jọ́ ńlọ́jọ́ ọjọ́ òbí lọ́jọ́ bá. Lóṣù lóṣù oṣù Bùkálà, ọwọ́ àwọn wọn ti ní òní tó. Ọwọ́ àgọ́ bàjẹ́ lọ́lọ́lọ́ kò ní tó. Aláàjì Bùkálà. Bàbá bọ́jọ́ lọ́jọ́, bọ́jọ́ lọ́jọ́ ọjọ́ òbí lọ́jọ́ bá. Lóṣù lóṣù oṣù kìlóṣù. Yẹ́kọ̀ọ́lá ọwọ́ àwọn wọn ti ní òní tó. Ọwọ́ àgọ́ bàjẹ́ lọ́lọ́lọ́ kò ní tó. Ó bò
Ìjọba oríjà méje méje ìsájà. Nínú wọ́n sọ ìsọ̀rọ̀.
Ẹ orin tèmi yàtọ̀ alálàbí o, yàtọ̀ sí títa aláòkàlà. Orin tèmi yàtọ̀ alálàbí o, yàtọ̀ sí títa aláòkàlà. Ẹ dákun, ẹ dákun, Abẹ́ orí tèmi yàtọ̀ alálàáfíà o. Yàtọ̀ sí ti tàlà òkàlà. Ẹ àròkọ yàtọ̀ sáòkó yìnyín làbí ṣe ẹ̀ẹ́dúnlẹ̀. Kọ́lá òun kọrin jù wá lọ́wọ́ ìgbà tá òbí kan bá Efilex ijó díjó ìyàwó yọ. Mo rọ́mọ kẹ́ ọmọ òfin. Ọ̀yọ́lọ́lá màmá rókẹ́ ní òpè òyìnbó ló jẹ lójú gẹ̀ẹ́sán mi o. Rọ́mọkẹ́ Adéoyè. Ní àwọn àrí ìsúkalẹ̀ wọn. Màmá àrí òyìnbó ní pọ̀mọ́. Èèyàn mi sábà bá fẹ́ ra òbí olóró lọ. Káfọ̀gbọ́n ọlọ́gbọ́n sọ̀gbọ́n sóbò. Káfọ̀gbọ́n ọlọ́gbọ́n sọ̀gbọ́n kò ní jẹ́ pàgbà níwèé káfọ̀gbọ́n ọlọ́gbọ́n sọ̀gbọ́n. Mama Farouk kalẹ̀ o. Ìyàwó happiness queen kalẹ̀ Mama Ṣọlá. Èèyàn tèmi sínú fífẹ́ rà bí àjẹkùnrin. Káfọ̀gbọ́n ọlọ́gbọ́n sọ̀gbọ́n kò ní jẹ́ pàgbà níwèé káfọ̀gbọ́n ọlọ́gbọ́n sọ̀gbọ́n. Gbogbo prestige ẹ̀gbìn kalẹ̀. Torí pọ́nmọdé gbọ́n ìran àgbà náà gbọ́ òun náà fi ìdálẹ̀ fẹ́ lọ́jọ́ sí. Àṣàbí ó ọwọ́ ọmọdé ò tó pẹpẹ tàgbà náà ó àkèrègbè láyé. Ló fi jẹ́ pẹ̀bí tí mo gbọ́n sí, ìwọ lè má gbọ́n síbẹ̀ yẹn ọ̀gbẹ́ni kan ò lọ títí. Perfect gàgà ìwà ọ̀gbọ́n iye gàgà ìgbàlẹ̀ kan ò kò lè gbalẹ̀ tó mọ́. Ohun tá a bá ní ìjọsọ ìyáyọ̀ lóhun tá a bá ní ìjọrò gẹ́gẹ́ ló máa gùn. Ọlọ́gbọ́n ayé kò lè ta kókó mi mẹ́tí aṣọ. Ìran ọmọràn láyé kò lè mọ ìyẹ̀pẹ̀ ilẹ̀ o afẹ́fẹ́ o. Ibi tí mo gbọ́n sí fọgbọ́n ọlọ́gbọ́n sọgbọ́n ó jẹ́ fọgbọ́n ọlọ́gbọ́n sọgbọ́n gbogbo tinú mi máa ṣe é kó má lọ dàbí ìjàpá o tó sọ pé ó gbọ́n lọ́jọ́ sí. Àlàmú o tó gbá kèrègbè kọrùn ó fẹ́ gorí òpè ó gbé kọrùn ara rẹ̀ o ó fẹ́ gorí òpè. Ẹ̀yin tèmi bó ṣe ń gòkè ló ń jábọ́ ló ń jábọ́ fọ́ bó ṣe ń gòkè ló ń jábọ́ látòrí ọ̀pẹ. Jẹ́gbọ́n Yusufu pélé bó ṣe ń gòkè ló ń jábọ́ ló ń jábọ́ fọ́ bó ṣe ń gòkè ló ń jábọ́ látòrí ọ̀pẹ. Ìgbà yẹn lọmọ náà gún tó kéré síjà ọ̀pá Olúwa sọ fún pé sóra kèrègbè yẹn tó bá fẹ́ gorí ọ̀pẹ má gbé kọrùn ara rẹ̀ ẹ̀yìn ẹ̀ sá ni ògbé sí. Ló jẹ́ kí n ní má lọ lérò pé bóyá ìwọ nìkan ni má lọ lérò pé bóyá ìwọ nìkan ni ìwọ nìkan ló dá tán kò ṣe yàn kan mọ́ ìwọ nìkan ló dá tán kò ṣe yàn kan mọ́ má lọ lérò pé bóyá ìwọ nìkan ni má lọ lérò pé bóyá ìwọ nìkan ni ọ̀rẹ́ má lọ lérò pé bóyá ìwọ nìkan ni ìwọ nìkan ló dá tán kò ṣe yàn kan mọ́ ìwọ nìkan ló dá tán kò ṣe yàn kan mọ́ má lọ lérò pé bóyá ìwọ nìkan ni. Because ìgbéraga ló ní ìṣègbè nǹkan kan àfojúdi ló ní ìṣègbè nǹkan kan ṣẹ́rí wà bàjẹ́ ló ń pẹ́ lẹ́tànú ẹ̀ ló ń pẹ́ àní wà bàjẹ́ ló ń pẹ́ lẹ́tànú ẹ̀ lójú o kò kí ń gbẹ̀yàn bèbí kankan ó ń bàjẹ́. Má lọ lérò pé bóyá ìwọ nìkan ni má lọ lérò pé bóyá ìwọ nìkan ni. Word of advice. Má lọ lérò pé bóyá ìwọ nìkan ni má lọ lérò pé bóyá ìwọ nìkan ni.
Like èmi Àlàbí philosophy music ṣàwé people fọ́ fún. Ọmọdé ń kọ́gbọ́n lára wa, àwọn àgbààgbà ṣayé pẹ̀lẹ́ nípa orin wa. Orin tí mo bá kọ́ ọ máa ń káwọn ayé lọ́gbọ́n.
Ó pọ̀.
Gbogbo èdè tí mo bá pè máa ń bá ayé ni mo. Torí mi ò kì í kọrin ṣá, mi ò kì í pèdè ṣá o. Ṣébò ká lanu ká má máa rí nǹkan kan wí. Ká lanu ká má máa rí nǹkan kan sọ. Ìyẹn ò sì lọ́rọ̀ Perfect Àlàbí Adékúnlé. Ẹ wá ní Àlàbí philosophy music ṣàánú people like. Èmi Àlàbí philosophy music ṣàánú people fọ́ fún. Ọmọdé ń kọ́gbọ́n lára wa, àwọn àgbààgbà ṣàyè pẹ̀lẹ́ nípa ọ̀rọ̀ orin wa. Àlàbí philosophy music ṣàánú people like. Èmi Àlàbí philosophy music ṣàánú people fọ́ fún. Ọmọdé ń kọ́gbọ́n lára wa, àwọn àgbààgbà ṣàyè pẹ̀lẹ́ nípa ọ̀rọ̀ orin wa. Adigun. Fúnfúndó ní dèndé orin ẹ̀rí tùǹgbà ní tiwa. Àlàbí ní dèndé orin ẹ̀rí ṣìyá ní tiwa. Tùǹgbà ní tiwa. Ìyáyọ̀ àlùjọ ní tiwa. Fúnfúndó ní dèndé orin ẹ̀rí tùǹgbà ní tiwa. Ìyáyọ̀ ọ̀yọ́lọ́lá ọ̀yọ́lọ́lá. Ọ̀yọ́lọ́lá ọ̀yọ́lọ́lá mo rọ́mọ kẹ́mi mọ́ wù mí. Ọ̀yọ́lọ́lá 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 mo rọ́mọ kẹ́mi mọ́ wù mí. Ọ̀yọ́lọ́lá. Mo rọ́mọ kẹ́ ọmọ ayóye màmá Rónkẹ́ ọ̀yọ́lọ́lá o ọ̀yọ́lọ́lá o ọ̀yọ́lọ́lá ọ̀yọ́lọ́lá rẹ o mo rọ́mọ kẹ́mi mọ́ wù mí. Ọ̀yọ́lọ́lá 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 mo rọ́mọ kẹ́mi mọ́ wù mí. Funfun bẹ́nìyàn bá kọ́lé ṣe ló yẹ ká bá yọ̀. Bẹ́nìyàn bá kọ́lé ṣe ló yẹ ká bá yọ̀. Ilé tẹ̀yàn kan kọ́ fògòjì ọdún lèèyàn kan parí ẹ̀ ní ọdún kan péré. Bẹ́nìyàn bá kọ́lé ṣe ló yẹ ká Ọ̀yọ́. Bẹ́nìyàn bá kọ́lé ṣe ló yẹ ká bá yọ̀. Ilé tẹ̀yàn kan kọ́ fògòjì ọdún lèèyàn kan parí ẹ̀ ní ọdún kan péré. Mo ní bẹ́nìyàn bá kọ́lé ṣe ló yẹ ká bá yọ̀. Funfun bẹ́nìyàn bá kọ́lé ṣe ló yẹ ká bá yọ̀. Ilé tẹ̀yàn kan kọ́ fògòjì ọdún lèèyàn kan parí ẹ̀ fún ọdún kan péré. Bẹ́nìyàn bá kọ́lé, congratulations. Bẹ́nìyàn bá kọ́lé ṣe ló yẹ ká bá yọ̀. Ilé tẹ̀yàn kan kọ́ fògòjì ọdún lèèyàn kan parí ẹ̀ ní ọdún kan péré. Kakọ́lé láyé kì í ṣe mímọ̀ ṣe o, owó Ọlọ́run mà ló já kọ́. Èèyàn bá ṣiṣẹ́ kan tó ra alẹ̀ tó kọ́lé. Wà lórí tọ̀hún. Lójó rí ilé kan ẹ̀kọ́ náà ṣe bẹ́ẹ̀. Kò kì í ṣe bẹ́ẹ̀. Ló kẹ́hùn. Mo rọmọ kẹ bọ́lọ́hún ọba tó fún nílé náà kọ́. Abẹ́ni tó fẹ́ kọ́lé. Yọ̀yọ̀ jẹ́ kí títí tì mí gan rọ̀. Ilé àwòṣífìlà ilé làkà òyànú. Pẹ̀lú ilé àgẹ́rin tó dùn. Mi ò fẹ́ mú mi nílé ayé mi pẹ̀lú ọ̀. Èèyàn tó ṣùpá kíkà mi ń sìn nǹkan borí. Ọ̀yọ́lọ́lá. Ẹja kọrin òṣùpá fún ká sọ pé ẹ bẹ́ẹ̀dà bá sọ pé ó máa tàn fẹ́nìyàn. Ó kọ́ ẹgbọ́nlé ẹgbọ́nlé ẹ bẹ́ẹ̀dà bá sọ pé ó máa tàn fẹ́nìyàn. Bọ́lá bá sọ pé ó sì dùn kùn mọ́. Bọ́lá táwọn ojú sí ẹ̀yìn èèyàn wa. Bẹ́ẹ̀dà Sọ pé ó máa tán fẹ́nìyàn. Bọ́lọ̀ bá sọ pé ó sì tún kù ń bọ̀ o. Kó lọ dáfojú sí ẹ̀yìn èèyàn wa. Ẹ̀dá yóò ti di lọ́wọ́ òpè kó lè là. Bọ́lọ̀ bá lọ gbé burújí dìde ńkọ́ yọ̀yọ̀. Kó lọ dáfojú sí ẹ̀yìn èèyàn wa. Bẹ́ẹ̀dá bá sọ pé ayáwó kó. Bọ́lọ̀ bá sọ pé ó sì tún kù ń bọ̀ àsọdé. Kó lọ dáfojú sí ẹ̀yìn èèyàn wa. Ẹ̀dá yóò ti di lọ́wọ́ òpè kó lè là. Bọ́lọ̀ bá lọ gbé burújí dìde ńkọ́ àsọdé. Kó lọ dáfojú sí ẹ̀yìn èèyàn wa. Bẹ́ẹ̀dá bá sọ pé ó máa tán fẹ́mi àsọdé. Bọ́lọ̀ bá sọ pé ó sì tún kù ń bọ̀ o. Kó lọ dáfojú sí ẹ̀yìn èèyàn wa. Ẹ̀dá yóò ti di lọ́wọ́ òpè kó lè lọ. Bọ́lọ̀ bá lọ gbé burújí dìde ńkọ́. Kó lọ dáfojú sí ẹ̀yìn èèyàn wa o. Bẹ́ẹ̀dá bá sọ pé ẹ̀bùn dání. Iyọ̀yọ̀. Bọ́lọ̀ bá sọ pé ó sì dùn àsàdé náà. Bọ́lọ̀ dáfojú sí ẹ̀yìn. Alásàdé mọ̀rẹ̀ àwọn àkìlì o. Ayọ̀ ní wákìlì. Ó ṣe màmá Ṣọlá, àyàtà pírẹ́sì. Ó ṣe màmá Ṣọlá, wọ́n ń tọ́jú mi bàbá. Ayọ̀ ní wákìlì. Alásàdé náà. Èèyàn mo rọ́mọ kẹ́ wọ́n tọ́jú mi ìdókòló. Ó ṣeun àṣàdé ó ṣe àyà kìlì. Èèyàn ta lálá mi mú ta òde kúnlé. Èèyàn ta lálá mi mú fún ta òde kúnlé. Ìyá báyìí. Ó ṣeun màmá yọ ó. Èèyàn tẹ̀mí alámi mú olórin máa fẹ́. Mú fún ta òde kúnlé. Èèyàn ta lálá mi mú fún ta òde kúnlé. Ó tún yànnà má lára bí ó.
Mo tún ti dé, mo ti gbórí dé, mo tún ti dé, mo ti gbórí wọ̀. Mo ti gbọ́ ti gbọ́, mo ti bá ti ṣe.
Ó ṣe kan ìyá òyìn mọ́rọ́mọ́ gẹ́jọ́. Èèyàn mi sábà fẹ́ kọrin. Lágbára Ọlọ́run wá jẹ́ wọn mọ́. Ó ṣe fídà ń fọ́mọlé mi ló ń kẹ́. Aya tí Yusuf máa dá ara lóbi.
Tipẹ́tipẹ́ ló
Ilé kan náà sálà jọ ń gbé Yusuf máa ga o. Gbogbo àná là ń soríire o. Àwa náà máa kọ́lé láyé. Wàhálà bí sinú bí mẹ́ta mi. Adékúnlé ńlá yóò.
Òwúrọ̀ mo tún ti dé, mo ti gbórí wọ̀. Ó ti ń pẹ́ tó ti bá mi ṣe. Òwúrọ̀ tipẹ́tipẹ́ mo ti gbórí dé.
Kọ́lá wọn fẹ́ jọjọ bá fẹ́ tó ṣe òyà òyòjò. Èèyàn mi sábà fẹ́ kọrin kọrin. Yorùbá ni mi ò gẹ́gẹ́ bí mo ṣe sọ. Yorùbá ni mi gẹ́gẹ́ bí mo ṣe sọ. Ọmọ Yorùbá ni mi gẹ́gẹ́ bí mo ṣe sọ. Yorùbá ni mi gẹ́gẹ́ bí mo ṣe sọ. Ọ̀rọ̀ mi ò tó já láàfin àkọ́kọ́. Ṣèbó náà ló bí Ṣàngó pẹ̀lú Àjàká o. Ṣèrí bó ti pẹ́ tí ò bá ti ń ṣe bẹ́bẹ́. Yorùbá ni mi gẹ́gẹ́ bí mo ṣe sọ. Yọ̀yọ̀ Yorùbá ni mi gẹ́gẹ́ bí mo ṣe sọ. Ọ̀rọ̀ mi ò tó já láàfin àkọ́kọ́. Ṣóun náà ló bí Ṣàngó pẹ̀lú Àjàká o. Ṣẹ̀rí bó ti pẹ́ tí Ọ̀yọ́ ti ń ṣe bẹ́bẹ́.
Ọmọ Yorùbá ni mí.
Ọmọ Ọ̀yọ́ ni ẹ ò gẹ́gẹ́ bí mo ṣe sọ ọmọ yọ̀yọ̀. Yorùbá ni mi gẹ́gẹ́ bí mo ṣe sọ. Ọ̀rọ̀ mi ò tó jà láàfin àkọ́kọ́. Ṣóun náà ló bí Ṣàngó pẹ̀lú Àjàká abúlé. Jẹ̀rí bó ti pẹ́ tí Ọ̀yọ́ ti ń ṣe bẹ́bẹ́. Yorùbá ni mi gẹ́gẹ́. Bàbá mi abúlé so díẹ̀ kọ́lá. Gẹ́gẹ́ bí mo ṣe sọ. Ọ̀rọ̀ mi ò tó jà láàfin àkọ́kọ́. Ṣóun náà ló bí Ṣàngó pẹ̀lú Àjàká. Jẹ̀rí bó ti pẹ́ tí Ọ̀yọ́ ti ń ṣe bẹ́bẹ́. Ìyọ́yọ̀ ẹni bá rí mi, èyí tó dá mi mọ̀ tó yẹ kó kí mi tó à ń gbójú òun ẹ jẹ́ kó máa yín wò àná Ọlọ́run ló ń gbójú fún. Olórí ẹgbẹ́ gbogbo Prestige.
Ó lọ bá ṣíà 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 ṣíà.
Wọ́n fẹ́ jó pẹ̀lú ìyá Ọ̀yọ́. Jáwé sọ̀la, wọ́n náà ní ìyá Ọ̀yọ́, máa mú fún bàbá ẹ̀rù.
Ó ṣe kan jáwé sọ̀la olórí Prestige Fọláṣadé Àṣàbí èèyàn mú fún bàbá ẹni. Àṣàbí Fọláṣadé wọ́n ti jíṣẹ́ yín ní gbogbo Prestige ẹgbẹ́ yín ò ní ìbàjẹ́. Ẹ kò ti gbére dé alálà
Àwọn ìwádìí kò ṣòro. Ó dà.
Màmá Ibrahim mi èèyàn mú fún bàbá èèyàn ti tì á ọ̀yọ́. Bí ó ti ṣàánú rẹ̀ Màmá Ibrahim kò ti gbére dé alálà mi o. Ọmọdé kún lé mú fún mi bàbá ẹ̀yìn èèyàn mẹ́ja ń jó ìjà láyọ̀ ní wa. Kò ti gbére dé àdìgbò ọmọdé kún lé mú fún mi bàbá ọpẹ́ èèyàn ẹja jó. Bí ó ti ṣàánú rẹ̀ yọ Ibrahim o. Ìyá àdúrà ó ṣeun ẹ̀rí gbèmí èèyàn mú fún bàbá ẹ̀. Àbúrò ti yá Ọ̀yọ́ ìyá àdúrà rẹ̀ o. Yé bẹ́yìn bá lè jó, èmi kan lè jojú. Bẹ́ẹ̀ bá lè jó, bẹ́yìn bá lè jó, èmi kan lè jojú. Ajá pé kòkòrò méjì ṣòǹgó pàdé náà. Ẹ̀yin onínú ẹ bá ń gbádìí mọ́nù bára yé jó. Mo ti gbére dé Àṣàbí o, ọmọdé kúnlé mú fún mi bàbá ẹ̀yìn ọ̀rẹ́ jájó ìjà láyọ̀ ní tiwa. Bàbá Ibrahim o, ó ṣẹ̀wọ̀n ẹ̀rí wèrè àbúrò tìyá Ọ̀yọ́. Èèyàn mú fún bàbá tìyá ẹ̀rí wèrè. Bàbá Ibrahim beauty salon wọ́n tọ́jú àlàlà rí o. Alájà káwá yá tún àṣàbí ni wọ́n gbé wọn. Tọ́jú Rashida tún àgbẹ̀kẹ́ ìyá lóde. Bẹ́yìn bá lè jó, èmi kan lè jojú. Àtún bá ń tọ́jú mọ́ra mi. Màmá bí ọdún, òyìnbó ẹlẹ́mu lójú kè lọ. Adékúnlé bẹ́yìn bá lè jó, tẹ́ bá lè jó, èmi kan lè jojú. Ajá pé kòkòrò méjì ṣọ́nṣọ́ pàdé náà. Ẹ̀yin onínú ẹ bá ń gbági wọ́n ń gbà ìdò. Mo ti gbé ẹ̀rí bèbí. Ọmọdé kúnlé mú fún mi bàbá ẹ̀yìn èèyàn ẹja jò ìjà láyọ̀ ní tiwọn. Ẹja kọrin yìí fún. Ìrètí sì ń bẹ fún kìtàn ti jẹ lọ. Ẹ̀rí ìrètí sì ń bẹ fún kìtàn ti gé lulẹ̀. Tó bá gbọ́ òórùn omi o, yóò yọ jáde. Ìrètí sì ń bẹ fún kìtàn. Bíbélì ló sọ bẹ́ẹ̀. Ìrètí sì ń bẹ fún kìtàn ti gé lulẹ̀. Tó bá gbọ́ òórùn omi yóò yọ jáde. Ìyá yóò máa gbọ́ ẹ mo mọ̀ ó dá mi lójú ẹ̀rí bẹ́ẹ̀ mi mo mọ̀ ó mi yéké bèbí tilẹ̀ kóró mo mọ̀ kọ́là ń dára ṣọ́ra rẹ̀ kọ́ níbi àkọ́kàn ẹ̀ ń porúurú ni àbọ̀nbá ìjákulẹ̀ pàdé lọ́dọ̀ ojúlùmọ̀ ọ̀rẹ́ tàbí ara arómìnira lé o ọ̀nà àbáyọ tó rùn lọ́rọ̀ ẹ̀yẹ kọ́ ni ọ̀nà o dáwọn ìgbésẹ̀ tó fẹ́ gbé dúnà tòró lè já tó bá ọ̀nà kan àtọ́ra òbí ẹni kó dáa lójú àwa èèyàn òpin ìgbà òní o márùn kúrò lọ́gbà wọ́n là ń dára. Ìrètí sì ń bẹ fún kìtàn ẹ̀rí bèbí ìrètí sì ń bẹ fún kìtàn ti gélú lẹ̀ tó wá gbọ́ òórùn omi. Tó bá bí ẹgbẹ́ kí ni àṣírí ẹwà ẹ máa sọ fún wọn pé Ọlọ́run ni Ọlọ́run ni ó Ọlọ́run ni olùṣọ́ àgùntàn mi ṣẹ̀rí bọ́lọ́run. Olúwa ni Olúwa ni olùṣọ́ àgùntàn mi ṣẹ̀rí bọ́lọ́run. Máa sọ pé mo ní ní tòótọ́ bí mo tilẹ̀ ń rìn o láàrin àfonífojì ikú. Èmi kì yóò bẹ̀rù ibi nítorí tí ìwọ lọ́hùn ti wà pẹ̀lú mi. Ọ̀gọ́ rẹ àti ọ̀pá rẹ wọ́n tú mi nínú. Ṣẹ̀rí Olúwa ni Olúwa ni wàláì Olúwa ni olùṣọ́ àgùntàn mi Torí pé mi lọkùnrin náà tí kì í fẹ́ ní bìrì mi ògùn dúró tọ̀lọ̀tẹ̀. Èmi kì í jókòó síbi tán ti pẹ̀gẹ́ yan. Mi kì í dúró tọ̀lọ̀tẹ̀ má bá wọn ṣe. Èmi lọmọ tó ń sọ, èmi lọmọ tó ń sọ.
Adékúnlé, èmi lọmọ tó ń sọ. Pásádọ̀ tí wọ́n wí, èmi lọmọ tó ń sọ.
Wọ́n sọ lórí rédíò,
èmi lọmọ tó ń sọ.
Wọ́n wò ní tẹlifíṣàn, Wọ́n dẹ̀ tún kà nínú pépà.
Èmi lọmọ tó ń sọ. Èmi lọmọ tó ń sọ.
Ìyá Ọ̀yọ́, all what I know is that I will make it in life. All what I know, all what I know is that I will make it in life. All what I know, all what I know, all what I know is that I will make it in life. All what I know, all what I know is that I will make it in life. All what I know. Màmá Bíọ́dún, ẹ máa wọlé alájà kábíyàsùn wọn. Ó ṣe gbọ́ láti ìdátù àpèkẹ́ ìyá lòdì. Wá dá lóko kí fẹ́ jó, ó fẹ́ fọwọ́ fà kókè, ó gbádùn. Ṣé màmá ẹni? Máa bọ̀, my dear, come. Ẹ máa bọ̀, èmi nìkan tán, èmi ló ṣe yìí fún Ọlọ́run mi. All what I know is that I will make it in life. All what I know, all what I know is that I will make it in life. All what I know. Alájà káwá yá tó àṣàbí ẹnu rẹ̀. Ẹkún ojú lọ́nà rẹ́kọ̀dù tó ń bọ̀ lọ́nà wa. Ó máa jáde ní December. Alájà kábà tó. Ó ṣe màmá Bíọ́dún, wọ́n ń tọ́jú alára mi. Màmá mú mi bàbá màmá oníbíọ́dún, màmá Bíọ́dún. Ọmọ wọn lẹ́dẹ̀, ọmọ ajílá lọ́sọ̀, ọmọ ají fojoojúmọ́ dára bí èpin. Màmá Bíọ́dún yẹn náà rè èèyàn Rashida sí Rashida o. Wọ́n ní sọ pé ọlọ́ta iná is that I will make it in life ọlọ́ta. Ubo ọlọ́ta iná alájà. Alájà kábàtù mi, Rashidatu Majaye lọ, ayé nírun mọ̀lẹ́ jẹ̀kú. Tabarẹ́ni tó sọ pé ìyó ní jáyé. Iṣẹ́ lolúwa rẹ̀ àṣekú. Ọ̀gẹ̀dẹ̀ etí odò ti bọ́ lọ́wọ́. Rashida Káfáyà tukọ̀ lọ́mọ jẹmọ̀ níráyé.
Ó láwọn ẹyẹ ṣàṣọ sọ lójú kó má sọ lójú àwọn òsì níbẹ̀. Ó lè ṣì ẹ̀dá, á máa tètè jẹ́ ó lè ṣì ẹ̀dá.
Alájà kábàtù mi, Rashida mi Majaye lọ, ayé nírun yàrá sí. Tabarẹ́ni tó sọ pé ìyó ní jáyé. Iṣẹ́ lolúwa rẹ̀ àṣẹ. Ọ̀gẹ̀dẹ̀ etí odò ti bọ́ lọ́wọ́ ìnira. Bàbá yàrá Rashida tukọ̀ lọ́mọ jẹmọ̀ nira. Ó pọ̀ oníkùndí ayálẹ́wẹ́.
Ó lè ṣì ẹ̀dá, á máa tètè jẹ́ ó lè ṣì ẹ̀dá.
Ẹ̀tún gbọ́ná olófò ló ń bínú ológo, olófò ló ń bínú ológo, olófò ló ń bínú ológo, olófò ló ń bínú ológo. Onílára tí ẹ ń wò yẹn ọ̀tá olórí rẹ̀. Onílára tí ẹ ń wò yẹn ọ̀tá olórí rẹ̀. Bọ́lá ń bá ti fọ̀tá ènìyàn ní kò lè pani mọ́. Màmá oníwàrí sí i. Ayálẹ́fẹ́ san omi. Ìyá wàrí tó ń takùn bí. Èèyàn dára bí mú fún bá fẹ́ sí. Èèyàn dára bí sínú wíwọ́ sí. Èèyàn tàlájà rí kẹ́ ò ṣe màmá lẹ́à. Èèyàn dára bí mú fún bá fẹ́ sí. Ó ṣe kan bá ní kí n ṣe. Èèyàn tàlájà kẹ́. Alájà rí ká ya ṣe dọ́ọ̀tà o. Olófò ló ń bínú ológo, olófò ló ń bínú ológo, olófò ló ń bínú ológo, olófò ló ń bínú ológo. Onílára tí ẹ ń wò yẹn, ọ̀tá olórí rẹ̀. Onílára tí ẹ ń wò yẹn, ọ̀tá olórí rẹ̀. Bọ́lá ń bá ti fọ̀tá ènìyàn ní.
Kò lè pariwo. Adékúnlé kò lè pariwo. Kò lè pariwo. Kò lè pariwo.
Tọ́jú àtìbá Isa ṣẹdọ́ṣẹdọ́ mi táyà ọ̀gá èèyàn tààlà fi sínú bíbẹ́ ọmọjọ yìí ẹ̀gbọ́n mi dáadáa ó tọ́jú mú fún mi bá ń fẹ́ dára kò lè panimọ́, kò lè panimọ́. Alága o, ẹ wo kò sọmọ kò ságbára kò sétékété. Ọmọjọ yìí kò sọgbọ́n kò ságbára kò sétékété ọ̀kan lẹ́yìn tọ́lọ́hún bá sọ ó ṣe ọmọjọ ìbò wọ́n ń tájú mi bá fẹ́ tájú ṣe dán mi bá yà ọ̀gá ẹ̀kú ojú lọ́nà rẹ́kọ̀dù tó ń bọ̀ lọ́nà ó máa jáde ní Dísẹ́mbà ó ṣe ọmọjọ ìbò tájú ṣe dán mi bá yà bá ń tọ́jú alága èyí tó ń jẹ́ Wàsíù àtìbà Ìsá ẹ̀ ṣe wọ́n ń tọ́jú olórin Àlàbí mi bá fẹ́ kò sọ́gbọ́n kò ságbára kò sétékété fẹ́ ọ̀gbọ́n lẹ́yìn tọ́lọ́hún bá sọ. Ó bọ̀ gbogbo ọ̀tá tí mo ní ẹgbẹ́ jẹ́ òborí ẹgbà tọ́lọ́hún bá sọ pé kò sẹ́ni tí ó kọ̀ fún bẹ́ẹ̀ tọ́lọ́hún bá gbà fún o kẹgbà fọlọ́hún lára Àlàbí mi bá fẹ́ sínú òbí fẹ́ Dẹ́kunlé àbáṣádọ̀ kẹ má kàn mí nínú ọlọ́hun tẹ bá lẹ́hìn onígbà ẹ sọ pé ẹ fẹ́ fèrè ko ó kù sọ́wọ́ hàn yín kò má sì dókàn mi bẹ́ẹ̀. Ẹ ó ní mú Fàlàbí tún ti dóde pẹ̀lú orin.
Ó lọ sálé gbà sálé gbà sálé gbà sálé gbà sálé gbà. Ó ti dé. Ọmọ ọba ní Àlàbí.
Èmi làlàbí mú fún mi bá fẹ́ bàbá mi dá. Daddy Ibrahim, Bàbá Ibrahim o. Orin tí ń bá kọ́ ó máa ní ìtumọ̀, ó máa lọ́gbọ́n ṣá. Ìyá yọ, mo rẹ́ni fi jọ nínú oníbùjì ìdẹ̀nu lásán kọ́. Mo fi jọ ṣùgbọ́n kí n jọ mi ṣe bàbá súnlé. Yẹ́pà! Bàbá ìbúrò wọn tọ́jú bàbá ẹ̀jọ̀ Adékúnlé.
Ọmọ ọba ní Àlàbí.
Àbúrò tí ìyá ìyọ̀náwó bàbá ẹ̀jọ̀ Adékúnlé. Ẹ̀rí pèmí, ìyẹn tàlà bí mú fún mi bàbá ẹ̀jọ̀ Adékúnlé. Ó pọ̀, ó pọ̀ pọ̀ pọ̀, ó pọ̀, ó pọ̀ pọ̀ pọ̀, ó pọ̀.
Adékúnlé pọ̀pọ̀pọ̀ ó pọ̀. Bàbá wo ó pọ̀pọ̀pọ̀ ó pọ̀.
Lọ́lọ́ mi ló kàn án. Ọmọ Àlàbí, Daddy Promise, ọmọ èmi ló kàn nínú olórí nísẹ̀yìn àbúrò.
Ẹnu lásán kọ́.
Tí bá lé mi ló kàn án, àlé mi ló kàn táwọn ayé wa dẹ̀ máa gbọ́ kàn. Bàbá Ibrahim ọ̀wọ́njọ́, ẹ tọ́jú bàbá Promise. Ẹ bá mi gbé wá èmi ló kàn. Daddy Promise, ọ̀gá rìn yẹn, ẹ tọ́jú ń bẹ́. Èèyàn mi látàrí secondary school yóò ṣe kàn rẹ́ mi dáadáa. Daddy Promise ọ̀nà. Bàbá mi sábà fẹ́ kọrin kọrin. Daddy Promise ọ̀nà mi, bàbá kò ní ìbàjẹ́ lẹ̀. Bọ́lá mi ló kàn án, Àlàmí, ọmọ èmi ló kàn nínú olórin ní ìṣe. Daddy Promise ẹnu lásán kọ́. Àlẹ́ mi ló kàn táwọn ayé wa lè máa gbọ́. Ìjọba Daddy Promise.
Olùlẹ̀ ó lè bàbá olùlẹ̀. Èmi ló kàn.
Ìjọba onílé yamiyami, Daddy Bruno, bẹ́ẹ̀ Daddy Promise. Ìjọba onílé yamiyami, àwọn eléyìí wọ́n ṣe ìjọba. Ìjọba náà rẹ̀ o, onílé yamiyami, Bàbá Promise ẹ̀ṣẹ̀. Bẹ́ẹ̀ ni Bàbá Ibrahim ọ̀kan náà tí a yọ lọ́lọ́. Bàbá Promise, wọ́n náwó bá wẹ̀ tó ṣe gan ni. Àwọn tọ̀yọ́ tọ̀ mi wá o, àwọn tọmọ owó. Ẹ tọ́jú dání ìmọ̀ alájí kúso dáadáa, àìláńdó. Bàbá Ibro jẹ́rìí mọ̀kọ́ jẹ́rìí náà èèyàn mi bàbá mi kọ́
Èmi ló kàn. Ẹ bá ti gèdè yìí.
Tẹ́lẹ̀ mi ló kàn á, Àlàmí, ọmọ èmi ló kọ́ nínú olórin ní ìsẹ̀yìn o. Ẹnu lásán kọ́, àròmìnira àlẹ́ mi ló kàn táwọn ayé wa dẹ̀ máa gbọ́. Mága! Olùlẹ̀, ó sì kejì, ó sì kẹta, ń bọ̀, èmi ló kàn, bàbá mi gbé wá iye owó. Mo nílò owó, owó, owó ńláńlá. Mo nílò owó, owó, owó ńláńlá. Owó tó ń dẹrùn bó sì ṣàní mo fẹ́. Mo nílò owó,
Ta ló fojú lówó? Èsì ló máa tà yẹn. Ẹni fojú dowó, òṣì ló máa tà yẹn.
Ó ṣe alága wọn lẹ. Bàbá wọn lára. Alájùmọ̀ káyọ̀ ọ̀hún kan lè mú. Ẹ tọ́jú bá mi abúlé ẹkú ìkàlẹ̀ dáàdì ó pọ̀.
Ó ta sílẹ̀.
Ẹ jọ wá sí ògùn kalẹ̀ mú. Gbogbo Prestige, ah, Mama Rokiba, thank you ma. Ẹ ṣé. Gbogbo Prestige, ẹgbẹ́ tí ò ní ìbàjẹ́ òun láíláí. Ayé aláṣẹ Síkírù. Ó ṣe kan sóbò. Alálàmú ẹ̀gbọ́n mi. Màmá oníwà rí sí mi. Alálàmú mi máa lò ná. Ó ṣe Malaysia ní Zobo. Arọ́mìnira lè mú ìní gbàǹdọ́jú. Bẹ́ẹ̀lẹ̀ tó ń jẹ́ Mùsùlùmí bá òun bàbá Islamiyà. Alága Zobo ó ṣe gan my brother. Ṣáìlì. Gbogbo ìyànà bí dógún. A kú ìmúrasílẹ̀ ohun tó ń bọ̀ lọ́nà. Àlàbí bàbá ẹ̀ ló máa kọrin kọrin.
Àrómi rẹ́rì.
Oṣù Zobo. Ọkọ̀ Yétúndé Ìyàbọ̀ ló oṣù Zobo. Zobo. Zobo tí mo fi face mi jọ, mo fi skin mi jọ, oṣù Zobo. Handsome. Lábọ̀dún àrísí yóò tèmi. Ó sọ̀kan sọ̀bọ̀ nínú. Mo kọrin kan lẹ́ẹ̀kan sọ́bọ̀ mo ní pé ẹ jẹ́ kí n sáré jà yín. Ajá ń já tán ìjà ní ọ̀gá. Ìwà tó bá ní tètè wù. Káwọn ayé mọ ìwà ẹ máa pretend òye ẹ dákun má lọ fi ìwà pamọ́. Ẹ jẹ́ kí n ajá ń já tán ìjà ní ìwà tó bá ní tètè wù. Káwọn ayé mọ ìwà ẹ máa pretend òye ẹ dákun má lọ fi ìwà pamọ́. Ìyá Dayọ̀ tó bá ń ṣe jẹ́jẹ́jẹ́ balẹ̀ táwọn ayé wa rò pé èèyàn yẹn tó ti wá fi inú fọkàn tán débi tó ti sìn yẹn dé ibi tó ti lè dádúró má fi dákun má lọ fi wà pamọ́. Ìwà tó bá ní tètè wù káwọn ayé mọ ìwà ẹ má pretend sọyẹ dákun má lọ fi wà pamọ́. Alága Zobo báyìí tọ́jà arómi rẹ lé mú ìdí ní my brother mo. Ní Malaysia yóò ṣe kàn tọ́jú balẹ̀ mi, mo sì bá òun ẹ̀gbọ́n tèmi. Mú ìdí ní ìnáwó tèmi, ẹ̀gbọ́n mú bọ́ lọ́rìn bá fẹ́ sí mi. Mú ìdí orin níṣẹ́ mi o, orin lówó mi, orin níṣẹ́ mi, orin lówó mi, mi ò lọ́nà méjì ju kí n kọrin lọ. Orin níṣẹ́ mi, orin lówó mi, orin níṣẹ́ mi, let's go. Mi ò lọ́nà méjì ju kí n kọrin lọ. Ó bọ̀. Ẹ ó ṣe sóbò ọmọ ìyá dá mi wá. Ọmọ dàda jí dá mi dọ́lọ́ bá ń gbapò náà fún. Alága PMS gbogbo. Àjẹpẹ́ ayé fún Olúwa tọ́ mi mi o. Ọmọlẹ́wà Olúwa tọ́ mi wá. Dúpẹ́ fàlàwùrà tó fi ẹ̀ṣẹ̀ ọ̀gá bẹ̀yẹn kó dẹ̀ tún dúpẹ́ fẹ́yàn tọ́lọ́ bá tún lò fi kọ́. Ẹ̀rí torí gbẹ̀yàn láṣọ ènìyàn. Dúpẹ́ orí àná dájú ó máa gbàlẹ́ fún. Alájí tọ́mì ìbọ̀tà kan ò ní ká. Arómìnira lé o. Ẹ̀gbọ́n mi sábà fẹ́ tó ti pẹ́ gan. Ó ní tipẹ́ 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 ó ti pẹ́ gan. Ó bọ̀ ó ti pẹ́ gan. Wọ́n tó máa dé àwa ti yọ wà. Ó sì pẹ́ gan. Ó ṣe balẹ̀ ó ti lọ sọ pé ó ti lọ. Ẹ̀yọ́ máa lè ṣe èèyàn mú fún bá fẹ́. Àrómi ìrànlẹ́ tó jẹ́ mú ìdí ni ẹ̀gbọ́n mú fún bá fẹ́. Alága Zobo ẹ̀gbọ́n mú fún bá fẹ́. Ẹ kú ojú lọ́nà rẹ́kọ̀dù tuntun tó ń bọ̀ lọ́nà ajáde ní December lọ́sìn gbọ́ lọ́sìn.
Mo gbúrò yín, mo gbúrò yín sí dáadáa. Wọ́n sì ń gbọ́, ó ṣe gan balẹ̀ èèyàn mú fún bá fẹ́. Ẹ̀gbọ́n mi tún bá wọn mi dá, tún bá wọn mi. Ọmọ bá tún bá wọn mi dáná, tún bá wọn mi rẹ̀. Gbogbo ara mi o, màbí ijó tún gbà mí. Àwọn eléyìí fẹ́ràn bá fẹ́ tún, màbí ijó tún gbà mí. Àwọn olólùfẹ́ mi balẹ̀. Ó ṣe balẹ̀ mú sí báwọn o ṣeun. Bàbá bá yín sílámíyà o. Àwọn ẹlẹ́ran tó jẹ́ mọ́súrà wo mi. Àwọn tẹlẹ́ran tó jẹ́ dáre èèyàn mi dáadáa. Èèyàn tààrà bí mú fún mi pàfẹ́ balẹ̀. Àtúnbá wọn mi dà balẹ̀.
Ó pọ̀, olómi ó pọ̀ mo lè sọ.
Ọmọ wa túnbá wọn mi dà. Túnbá wọn mi dà. Gbogbo ara mi o, màá fi jó tún. Gbogbo ara mi o, màá fi jó tún. Ọ̀tọ̀ a ti ṣeré ìṣílé báyìí, ó kọrin freedom báyìí. Nǹkan.